So guys, there's one lady tí mo rí ní orí, is it not Facebook or TikTok? Ó ní àwọn pot, heavy pot yẹn tó lóun rà ní maybe €25. Unfortunately, it's €30. Yeah, and then èmi náà ti rà tẹ́lẹ̀ rí. Excuse me, I bought it €30. I bought 3 litre. Yeah, I think 3 litre or 4 litre. Yeah, I bought 4 litre. Mo rà ní €30, but people don't believe when she said that the pot is €30, is €25. So that is why I have to come to Lidl today. Actually, kì í ṣe Lidl mo ti ra tọ̀dọ̀ mi, mo rà ní Woolworth. Ibẹ̀ mo ti rà, Woolworth mo ti rà ńgbà yẹn. So ìgbà tó wá ní okay, pé pot yìí, people is doubting, pot they are selling here €70, €80, 120. Wọ́n ní, "Okay, let me go and check Lidl. Maybe they have it or they don't have it as well." So mo ṣe wá gbéra mi dìde nìyẹn. Mo ní no, jẹ́ kí n wá wo pot yẹn fún ara mi ní Lidl. So mo máa fi pot yẹn hàn wá nísìn, ẹ rí iye price tó ń tà. So báyìí ló ń ra nǹkan, ẹ máa doubt ẹ. Ẹ ti rí pot yẹn lélẹ́yìí o, €39, I mean €29.99. Ṣe ti rí bẹ́yẹn? That is, let's say €30. So this is the pot. She's not lying, the lady, she's not lying. So iye tó ń tà lélẹ̀, ẹ ti rí. This is 2.6, 2.6 litre. Ṣé ti yé yín? Òun lélẹ̀. So eléyìí, the same thing lòun àti tó wà sálẹ̀. Ṣé ti rí? 2.6 litre. Yeah, so colour yìí lélẹ̀, red colour, and then this one is the black colour. So ẹ ti rí bẹ́yẹn, 2.6 litre lélẹ̀ bó ṣe wà yìí, bó ṣe jẹ́ black yìí tẹ́ ń wò yìí. Then they sell it €30. Ẹ ti rí? Ṣe ti rí price ẹ̀? So tẹ́lẹ̀ bá sọ pé nǹkan báyìí, iye báyìí lòun rà, ẹ máa bá jiyàn, ẹ irọ́ ni, kí ṣe nǹkan kan. Ẹ ti rí, 4 litre lélẹ̀ yìí o, 4 litre. Yeah, ẹ ti rí, ṣẹ́ ń wò? Four. I have this one already. I bought it €30 as well. Irú eléyìí gangan gangan gangan, mo rà ní €30 ní Woolworth, 4 litre náà ni. It's the same price. Ẹ ti rí, the same price náà tà ń bì, àti 4 litre àti 3 litre. Ẹ ti rí, I mean 4 litre, then 2.6 litre. So but iye tó wà níbí báyìí, ọkọ̀ 3.2 litre ló wà níbí. So tàyí òun náà tà ní €30. So maybe téèyàn bá dọ́dọ̀ àwọn cashier, bóyá 2.6 litre yìí ó lè má tó €30. Ṣe ti rí bẹ́yẹn? When she's telling you that this pot, this is the amount that she bought it, ẹni irọ́ ni o, ó cheap o ló jẹ́ àmì ó wọ́n o, àmì kò wọ́n jàre, ó cheap o nìkan, irọ́ ni. This pot is the same pot. Ẹ ti rí nǹkan tí ṣe lélẹ̀, the same pot as, ẹ ti rí, the same pot ní irú tí wọ́n ń tà ní 120, €80, €70. Tẹ bá dé, guys, bó ṣe wà yìí, pot yìí yẹn, tẹ bá dé, what is it called, Amazon, ẹ rí iye tó ń tẹ ẹyọ kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ kó máa gbé yín mọ́ra mọ́. Nígbà Amazon, tẹ, what is it called again, Amazon, Auto, all those market online. Ẹ má jẹ́ máa gbé yín mọ́ra. Ẹ wá Lidl fúnra ara yín. Ó ń re, ó ń ní. You see, you see, this one is how many litre? Ẹ jẹ́ kí n wo eléyìí, ẹ jẹ́ kí n wo eléyìí. Ó ń dáná bó náà kọ lítà eléyìí sí, níbo náà kọ lítà eléyìí sí? Ẹ jẹ́ kí n wo. I think it's the same thing with this. It's this one. This one is the same thing with this one. I've already have this one, the red one, like this. So òun lélẹ̀, 33. See the pot now. That's €30. Kékeré yìí gan lè má tó €30 bó ṣe wà yẹn. Ẹ ti rí? See the pot, heavy, heavy pot, heavy. See, see how the pot is heavy. Ẹ máa ní, ah, iye báyìí lọ́kà ẹ̀rọ bóyá tẹ́ tí rà ní, yóò bá tí rà l'Amazon, kò tí ì rí original pot. Ọmọ òun lélẹ̀. See the pot now. See the pot. Ó wúwo bàjẹ́, ó wúwo bàjẹ́ bó ṣe wà yẹn. So let me show you the cover. Ewé, ẹ ti rí, ṣèbí bínú cover yẹn gbogbo ẹ̀ ṣe máa rí lélẹ̀. See it? So the lady is not lying, okay? So guys, so mo ní okay, jẹ́ kí èmi náà mo since mo ti ní 4 litre yìí, red one, 4 litre yìí, mo ti ní red one. So mo wá ní okay, jẹ́ kí n mú the other, ṣé rectangle àbí kí la máa pè lè, circle àbí kí la máa pè kọ́ bọ́n ṣe dá lọ eyín máa yọ. Ẹ ti rí irú pot, ẹ ṣàjẹ́ sọ̀rọ̀ eléyìí ṣá. So since tí mo ti mú relé, bóun náà ṣe gùn lélẹ̀, long pot. So mo wá ní okay, let me just take the Other one, this is it. So ẹ ti rí irú ẹ̀ lélẹ̀, same thing as tó wà nílé yẹn, 4 litre nìyẹn. This one is 2.6. Ẹ ti rí, 2.6 litre. So and I say, Okay, let me take one and see how it goes." Anyway, I've already know how it goes, so I just want to take the small one. So guys, see you, bye.